Mi tó bí mi nínú, mo ti sọ lánàá, ṣé kò yé yín? Mo dẹ̀ sùn dáadáa. Tí mi bá sọ̀rọ̀ yẹn lánàá, mi ò ní sùn. Ọlọ́run bá ń gbọ́. Ṣebí mò ń ṣe ṣóò mi bẹ̀rẹ̀ lánàá tí mo ṣe ń bí mi tó, tí mo ń sunkún. Èèyàn pè mí, ó ní pa fóònù yẹn, mo dẹ̀ pa, torí mo lè gbọ́ràn sẹ́ni yẹn lẹ́nu. Ó yá pa. Ṣé mo ní kó bá yànjà? Ṣé mo ní kó má jẹun? Inú mi ò dùn títí mo fi lọ mọ́ ọmọ mi because wọn ò jẹ́ kí n sọ̀rọ̀. Mi ì dẹ̀ lè máa gbégbé sí ayé bẹ́ẹ̀ yẹn. Mo ní láti sọ̀rọ̀ because ẹ understand, kò lè yé yín. Ara mi ti ó ti tù mí, ara ti tù mí báyìí. Kò sí pé mo gbẹ́ nìkan, kò sẹ́ni tó ṣẹ̀ mí báyìí mo ṣe wà, kò sẹ́ni bọ́dì tó ṣẹ̀ mí. O ò bá bu mi, tó bá tó àsokò láti fún ẹ lésì, màá fún ẹ lésì because o ò tí ì ṣẹ̀ mí débẹ̀. Hello, kò sí àwọn èèyàn tó máa ń bú mi lórí social media tó máa gbé wọn wá. Ìgbà ni má wọ orí tí ẹ jọ. O ò ṣẹ̀ mí débẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣẹ̀ mí débẹ̀, máa fún ìyá ẹ jẹ. Ó sì yẹ. Tó bá ṣẹ̀ mí débẹ̀ ni. Ó sì yẹ yín sìn. Ibi tí n bá fi èèyàn sí, tí mi bá bá bẹ́ẹ̀, ó máa ń dùn mí wọnú egungun. Ó dẹ̀ ti, ó ti tán, ewo mi ti tán. So a padà sí ilé ayé mi padà. Bọ̀ pé kí n wá sọ̀rọ̀, kó wá tún wá rí mi. Ah, bíi straight from the àti sọ pé máa gbé voice note mi síta. Tó bá gbé síta kò ní meaning. Ṣé kò yẹ yín sìn? Ó ti tán lára tèmi. Ṣé kò yẹ yín? Mo ti ń flẹ́ńjọ̀. Ìgbà tí mi ṣe wàyè mi love owó gan. So mi lè gbéyàn sínú. Ó ti tán lára tèmi, sọ̀rọ̀ tèmi. Ní tiẹ̀ lè rántí so many things tí mo sọ lánàá ẹ̀. Because bínú ṣe ń bí mi tó ni mo ṣe ń sọ̀rọ̀. So mi ìdẹ̀ ní rántí. Ṣé kò yẹ yín? Ẹ máa ṣe dáadáa. Má ṣe burúkú síyàn o. Tẹ́ni yẹn bá ṣẹ̀, tó bá jẹ́ pé o ní àǹfààní láti lè pe ẹni yẹn láti bá a sọ̀rọ̀, pé kó bá a sọ̀rọ̀, kó dẹ̀ make sure pé ó tán lọ́kùn ẹ̀. Ṣùgbọ́n tó o bá ní àǹfààní láti lè bẹ́ni sọ̀rọ̀, nítorí pé mi ní platform, mi ní àǹfààní láti lè bá Àbíkẹ́ sọ̀rọ̀, kò ní gbàgò. Á rò bí a mo fẹ́ ṣe òun ní jàǹbá, ṣùgbọ́n èmi ò ní sí lára àwọn tó máa ṣe ní jàǹbá. Torí ẹ̀ mo ṣe wá sórí platform láti lè sọ ẹ̀dùn ọkàn mi. Ṣé ti yẹ yín sìn? Because àwọn ẹlòmíì tẹ máa ń rò pé wọ́n máa ṣe yín níbi, àwọn kọ́ níbi tí ń wà. Àwọn ẹni tí ẹ̀ ní ọkàn rárá níbi tí ń wá sí ìgbésí ayé yín. Àwọn ẹni tí ẹ̀ ní lọ́kàn pé ẹni yìí lè ṣe ẹ́ níkà, àwọn ló máa ń ṣe ìkà. Ṣé kò yé yín? Ẹ wo irú Mùnírù yẹn sì kó máa sọ pé ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́ pẹ̀lú gbogbo ìlàkílà tó wà lójú ẹ̀, tó dàbí kìnìún tí màmá ẹ̀ mú lọ sí ọ̀dọ̀ àwọn alápatà tó ń ṣá gbogbo ojú ẹ̀já. Ìjẹ́wù Mùnírù yẹn, ìjọ yẹ kó tún máa lọ bá Àbíkẹ́ pé ẹ ṣáà kú gbogbo mọ́ ṣe ń balẹ̀ ayé Lizzy jẹ́, yẹ kó tún máa lọ sọ bẹ́ẹ̀ ní 3 to 4 months ago, pẹ̀lú gbogbo ìwà burúkú tó ṣe. Kọkùnrin kó sọ jáde nínú voice note yẹn láti gbọ́ tó sọ yìí pé òun bá Sister Àríkẹ́sìn, ẹni tó ń fẹ́, tó pè ní ẹni tó fẹ́ fẹ́, obìnrin jòjòlówó ló fẹ́ fẹ́ wù, obìnrin alálùbáríkà ìwò ló fẹ́ fẹ́ wù Mùnírù yẹn, yàtọ̀ sáwọn ọlọ́mọ mẹ́rin àtọlọ́mọ méjì tí Mùnírù ń bá sùn. Mùnírù tí ò jẹ́ nǹkan kan nínú ayé, tí ò ṣe present pẹ́kàn mi rè. Ẹ bá rí gbogbo ojú ẹ̀, ẹ rò bí ayò fight lion ni. Mo wá owó ẹ wá àṣírí àyè lówó oṣù wa tóbi márùn. Wọ́n design gbogbo ojú ẹ̀ pẹ̀lú àdá, àdá ake UTC, òun ló fi ba gbogbo ojú ẹ̀ jẹ́. Ah, mo dúpẹ́ o, ó ṣé Ọlọ́run. Irú ẹ̀kọ́ ló máa máa kọrin ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́. Màmá èdìdí gbé ẹ lọ sọ́dọ̀ àwọn alápàtà ni, wọ́n ṣá gbogbo ojú ẹ̀ Mùnírù, wọ́n ṣá ní ṣàkóṣà. Ah, Olúwo ṣeun o. Màámi ta ní pé irú Mùnírù yẹn ló lọ jẹ́ dádì mi gangan ni. Ẹ̀yin nìkan ni máa máa kí, ẹ̀yin nìkan ni máa máa kí. Ẹ̀yin ò rí Látìfù Abdul Latif, ọmọ tí wọ́n ń sọ, ọmọ tó nà, handsome guy, Abdul Latif. Ẹ gbọ́ báyẹn pé orúkọ yẹn ni Mùnírù.
Gbogbo ẹnu lẹ máa fi pè, gbogbo ẹnu lẹ máa fi pè Muniru Abdulateef. Orúkọ tí èèyàn fi ń gba àdúrà, tí èèyàn máa fi ń gba àdúrà ni olùkọ́ alálùbáríkà orúkọ òun ló ń jẹ́ Abdulateef. Ah, màmí, èèyàn níbi tó ti dá, inú mi dùn tí ò ṣe mo wá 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 ó ń lẹ gbẹ̀yìn sí. Ah, gbà dádì mi Abdulateef, Ọlọ́run àjò dáa fún yín tẹ́ ṣe wá sínú ìgbésí ayé màámi. Tó ẹ̀mí ṣe máa ń pè yín ní dádì, irú yín ló máa ń pè ní dádì tó máa rí lẹ́gbẹ̀ẹ́ obìnrin ẹ́, ó máa dàbí péké. Báwo ni ẹ ṣe máa ń sọ kínní yẹn náà pé bẹ́ẹ̀ yóò jọkọ ẹnì kò tiẹ̀ ní sálẹ̀ ẹ tiẹ̀ lè lálẹ́ onísìnbẹ̀. Ẹ wo bó ṣe smash, ẹ wo màámi àti dádì mi Abdulateef, ọkùnrin tó dùn dáadáa tó gbàsíkì. Ẹ wọ́n ṣe, ẹ̀yin náà ẹ wá wo fọ́tò yìí, ẹ wo fọ́tò yìí, ẹ̀yin náà ẹ wo fọ́tò yìí, ẹ̀yin náà ẹ wá wo fọ́tò yìí, ẹ wá wo bí dádì mi ṣe rí. Ah ah, ó fáìn bàjẹ́, ẹ bá ń gbọ́, ó fáìn pa. Ẹ wá wo àwọn fọ́tò yìí. Ẹ máa bọ̀ 9:30 ní kínní. Ẹ máa wo dádì mi àti mọ́mì mi, àbí ẹ̀yin náà ẹ wo dádì mi àti mọ́mì mi. Ẹ̀yin náà ẹ wo wọn, ẹ máa rí dádì mi ń sìn, ẹ máa rí bí dádì, ẹ̀yin náà ẹ wo bí dádì mi ṣe rí. Ah, ọmọ pé ó set, àwọn èèyàn ló ń pè ní sẹ́tí bọ̀bọ̀, ọmọ nàstà, ọmọ pé ẹ jẹ́ bó lọ́ ti fi àdá ṣá lójú ń bẹ̀, ibo lọ́ ti ṣá wọn ṣá láàké, wọn wá máa dá sí UTC, wọ́n fi ṣá yẹn pa. Tí nǹkan bá ṣe Lizzy, ẹ̀yin Nàìjíríà police wọ́n ti sọ fún yín pé Mọ̀níwù ló wà nínú òun ló gbọ́ ọwọ́ lọ sí ọjọ́ Gistlover ṣé kí àwọn blogger máa balẹ̀ ayé Lizzy jẹ́. Muniru ní kẹ́ mú o, Muniru ló ń lépa Lizzy káàkiri tí ò fẹ́ dẹ́yìn lẹ́yìn ẹ̀. Ó dé lọ fáwọn ọlọ́mọ mẹ́rin tó ń fẹ́ kiri, wọ́n fáwọn ọmọ ọlọ́mọ mẹ́rin aláwọ̀mọ lápẹ̀rẹ̀, ọlọ́mọ lápẹ̀rẹ̀ bàbá bá ń gbé sí. Arrest my case, oh yeah, and I'm sure everywhere. Very ugly person. Owó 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 wọ́n ló ń sọ. Agbádá ni wọ́n máa ń wọ̀, agbádá nìkan ló máa wọ̀ títí láéláé. Orí Mr. Lawal Abdulateef, orúkọ tó gbé gbogbo orúkọ mi táwọn obìnrin gan fẹ́ rí, wọ́n fẹ́ ṣe application. Àwọn obìnrin gan rí Mr. Lawal nígbà wọ́n fẹ́ kọ application wọlé. Tí ó bá kí n ṣe pé president ní Lizzy Anjorin. Nonsensical. Guys, we move. Take a yẹn. We're gonna be playing. We're gonna be playing Mommy Obanla. Mommy, thank you so much. May God bless you, ma. For ẹni rí nǹkan ètò pẹ́ kú pẹ̀lú ẹ̀. Ẹni rí nǹkan ètò fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Nǹkan dàda mi mọ ìyẹn kọ̀wé pẹ̀lú kìíní. Olórí burúkú ọkùnrin ni. Ọlọ́run má máa jẹ́ kó dáa fún yín gbogbo yín kẹ́. Olórí burúkú ọkùnrin ni máa ẹ jẹ́ kókó sì lọ ànídìí wọn nu òṣì ń sì lọ ń pè. Ah ah, Easy ti lọ láti 2018. Oh, get over it. Ó lè wíwọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn tó máa fi kú. Wọ́n wá lé olórí ìjà, olórí Zimbabwe gẹ̀ kan, Zimbabwe gẹ̀ á wá mú wùwọ̀. Ìwọ ló máa sọ pé òun fẹ́ life pẹ̀lú ìnàkí Ìbàdàn tó wà lójú ẹ̀. Abeg, stop it. Ìwọ ń parọ́ fún ọ, èké ń bèké sọ̀rọ̀, ìwọ ń parọ́ fún ọ lórí irọ́. Ó rọ ọmọ bó ṣe dùn bá wà lẹ́gbẹ̀ẹ́ màámi, wọ́n á rò bí àwọ̀ ní shoemaker tó máa ń clean bàtẹ̀. Stop. Ta ni àwọn mọ́mì? Ẹ lọ́jọ́yè ẹ̀jọ̀ warrior, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ mọ́mí ọba ńlá.
Wọ́n ṣèyàn. Ọ̀pọ̀ ló rí ẹ tí ò kí ẹ. Tó ti yẹ yín sìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rí ẹ tí ò kí ẹ. Please kindly send me account. Okay. Account for money. Tí mo ní account yẹn lọ́wọ́ ṣá. Yeah, lẹ́ẹ̀kan mi. Ọ̀pọ̀ ló rí ẹ tí ò kí ẹ. Tẹ́ pé ìṣerere ẹ ó ń bí wọn nínú. Mr. Apostle for four things cannot be long hiding: the sun, the moon, and the night, and the truth. Don't lie on. Daddy mi robo. Daddy mi robo, wọ́n ti bínú tán. Ẹ̀tẹ̀ díẹ̀ jẹ́ ẹ̀tẹ̀ díẹ̀ díẹ̀ sà. Ẹ káàárọ̀ daddy mi tó gbà ski. Má bínú sà. Ẹ ti yé yín. Wọ́n ní pé ó ṣì pọ̀ bí iyanrìn òkun. Ṣọ ẹ má bínú. Ìtàn gbé jáde lánàá yẹn, òun ló jẹ́ ká àwọn atọ́nù bíi kínní. Ẹ ti yé yín. Kí Sọjí ṣọ́rẹ̀ kó ṣọ́rẹ̀ o. Sọjí ṣọ́rẹ̀. Ṣé wọn pé mi máa ń rẹ́rìn jọ? Kwame gan bẹ̀ mí lánàá, but Kwame, má bínú pé mi dẹ́ lóhùn. Mo ti yẹ, it's not my fault. Mo pé tí bá ti bínú, mi ì dẹ̀ fẹ́ ké. Tí ẹ bá jẹ́ ń sọ̀rọ̀, máa sunkún. Ẹ ṣe ń pè mí, tẹ́ ń pè mí lánàá yẹn, tẹ́ ń mú ọ̀rọ̀ yẹn wálẹ̀ lára mi yẹn, òun mo ṣe fẹ́ ké. Ẹkún ló máa result fún mi. Ìdẹ́mọ́jọ́ tí máa ké tán. Mo lè má lè jẹun dinner lálẹ́ àná yẹn. Mo lè má lè jẹ dinner, mo lè má lè jẹun. Kò dẹ̀ ní da kéèyàn máa lọ rù. Ó dáa kó o sọ mind ẹ̀. Let them see you who you are. Let them call you any name that they want to call you. Don't care. In as much kọ́ àti rẹ̀ ẹnikẹ́ni lórí social media yìí tó ti yẹ yín sìn, àìdá ènìyàn téèyàn bá ń bá mi sọ́gan, mo máa ń kanra. Ibi tí mo lè ti gossip dé, I can only gossip with olórí. I can't gossip with any other person. Do you understand? They trusted me. That's why they are talking to me. That's why you can never see me play their voice notes. I've never played any of their voice notes. Never. You can never. Let them go and bring the conversation with any of the olórí that I follow on this social media. Let them go and bring our voice note. They can never see it. Because I will never do it. No matter how they provoke me, I rather fight them than to do nonsense with them, because I will regret it. Because when somebody trusts and talks to you, ah, Sọjí balẹ̀ jẹ́ Ọlọ́run. Bàbá yẹn ó tún ti sá lọ. Wọ́n tún sọ pé òun bọ̀ níjọ́ Friday, àbíjọ́ òun ló sọ pé òun tún bọ̀. Ó bà nǹkan jẹ́. Ó dẹ̀ sọ pé ó pọ̀. Ah. A dẹ̀ ń sọ pé kó máa kó jáde. Ìjà ní sọ fún Sọjí kó lọ jẹ yòókù, kó lọ fi kọ́lé. Ìjà ní sọ pé kó fi yòókù sílé bẹ́ẹ̀. Mi mọ̀ pé ó máa pay mi báyìí. Wàláì tàláì. Mi mọ̀ pé ó máa dùn mí bẹ́ẹ̀ yẹn lánàá yẹn. Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé so many of you ti bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ ṣáà mọ̀ pé ọmọ yín ò kì í bínú. Èmi ò ń bínú o, but mo máa ń fi ẹ̀dùn ọkàn mi o tí bá bínú. Ṣùgbọ́n tẹ bá rí mi tí mo ṣe bínú lánàá yẹn, ẹ̀yin náà wá fẹ́ máa bínú. Ẹ ṣọ́ọ̀bù kìsì. Adéwálé, Adékúnlé, Adékúnlé Warriors. Shop kissing. Àbọ̀ òun bínú pé mo bínú. O like swagger, swagalicious ìyàwó ẹ, your wife. Ẹ o like ẹ. O like ẹ lánàá. Adékúnlé tó gbá ski. Sweetheart ti tèmi nìkan. Tá bá ti ṣe VAR tán, mi ò fẹ́ mọ́ nìyẹn. After VAR, I can send you out. Okay? Mo fẹ́ bí ẹ ṣe VAR. Kò yé ẹ. Ẹni obìnrin tó bá wà interested nínú Adékúnlé tí wọ́n ń pè ní ọkọ Anamayowa Balógun Warriors, ẹ jẹ́ kí VAR, tí VAR bá ti tán, then you can do your application with him. But lọ́wọ́lọ́wọ́ báyìí mi mò ń jẹ́, àjọ ń ṣe papọ̀ ní bó ṣe wà yẹn. Kò yẹ yín. Kò kàn jẹ́ kí n mọ̀ bóyá ó tóbi àbó kéré. Ta ló jẹ́ kí n mọ̀ bóyá ó tóbi àbó kéré? Ìsinsìnyí lẹ máa rí mi ní Germany. Ẹ máa rí mi ní Germany ìgbà mélòó, 1 hour mo ti débẹ̀. Bó jẹ́ mú train ni màá mú train. Kí á mo ti débẹ̀.
Tó ti yé yín. Me too bínú for you yesterday. Ẹ má bínú mà, ẹ má bínú Alimat, ẹ má bínú sí mi mà. Mọ́mì mi, ẹ̀yin náà bínú sí mi. Good morning ma. Sister Ayinke Ade, ẹ ṣé gan. Ọbẹ̀ yìí náà bínú sí mi mà. Ẹ̀yin ẹ má bínú sí mi o, Sister Ayinke Ade. Okete will be no, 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 it's finished in my mind. It's not about Okete or something like that. Even she knows that I have to be hungry. Pé Anamayowa will be hungry. She know. She too will know. And for me to wake up and I'm smiling, because this is not a saga. You guys are the one making it saga. When you finish talking, you should go back to your normal life. But coming and saga person, cover person, no. Yẹn ni ò dáa. Ó ti bínú, jẹ́ káyé mọ̀ pé ìbínú ẹ̀ ti tán. Ìbínú tèmi ti tán báyìí o. Ẹ ní ríbì kankan pẹ̀lú fake profile mi o, pẹ̀lú real profile mi o, kí n lọ́ọ́ máa fi balẹ̀ ayé yìí. No. Kàkà tí màá fi ṣe bẹ́ẹ̀, mo ní platform. Ṣùgbọ́n tí bá lè bá ẹni yẹn sọ̀rọ̀, má bá sọ̀rọ̀ burúkú. Má pè lórí fóònù, má tẹ̀ sí lójú gan. Mi ní sọ pé mò ń bá sọ̀rọ̀. Má tẹ̀ yamayama ju orí Facebook lọ. Ṣé kò yé yín? But mo ò ní access sẹ́ni yẹn. And this is the only platform that can do it. And so many people reach on to me. I was like, ṣé mo ṣe show bẹ́ẹ̀ yẹn ni? Wọ́n ní téèyàn bá ti ń bínú, èèyàn kì í mọ̀ nǹkan téèyàn ń sọ jáde. Ẹni tó dàbí àǹtí sí mi, àgbàlagbà ni wọ́n. Wọ́n pè lánàá títí títí. I was seeing your call. I know I told you it's a calling show. You know I told you like that. But we can't do calling show because I'm hungry. Because you guys will be calling me. I see a lot of people's call. Mo ń yankee ẹ̀ ni. Mo ń yankee ẹ̀ dànù because we need the call nígbà yẹn. And I thank God that I be able to do it. And I thank God I wake up and smiling. Lizzy Anjorin did not come and see Lizzy Anjorin WhatsApp. I'm still begging her that she thought I'm going to sleep yesterday. Ah, mo ní mummy mi nílé sùn. I told her everything that mi nílé sùn pé èébú yẹn ti pọ̀ jù fún mi. Pé mi like ẹ̀ kéèyàn sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ èèyàn tí mo expect kò tí ì gbé kọ́ mi léni. Do you understand? And thank you everybody that reached on to me, because she will never allow me to fight. She have never picked my call. So ẹ̀yin worry, ẹ jọ̀ọ́, mo ti da pictures yín, ẹ bá mi celebrate Lizzy pa, so that by the time tó máa gbé call mi, á lè gbé call mi. Ẹ jọ̀ọ́.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.